Her name. Kí lorúkọ ẹ ní ṣe? Kò mention Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣẹpẹtẹ́rì, súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni àwọ̀káwọ̀ òbò sùlẹ́lẹ́.
Oh, Lizzy Anjorin, this woman no wan gree o. No make una just watch and listen to wetin she have to say concerning Iyabo Ojo. She no wan call her name o. She no fit call her name. Person come outside boldly tell you say, "Mention my name now if you fit." And now you no fit mention the name. Omo, this one don dey. My people, una welcome. So na know na the way the thing dey be, I dey bring her come give una, make una no dey left out. Na make me dey bring her come give una. I make people, make una just watch this one. This one na Lizzy Anjorin now responding back to wetin Iyabo Ojo talk. Say e was say make they call her name, da da da. She still dey use that Shepeteri. She still dey use that dada. She still dey use, ah ah. No, no, make we just be sincere. Let's listen to her.
Ṣe rí ẹ̀yin kan wà, olórí burúkú àsìníwáyé nìyí. Mention her name, mention her name. Orí yín ti burú bí orí eégún tó ń léwèrè. Ẹ̀yin síyàn wáyé ni. Mention whose name? Ṣẹpẹtẹrì, ṣé wọ́n fi orúkọ olórí burúkú ẹ̀ gbowó ń báǹkì ni? Abẹ́ ẹ̀gọ́ ni. Ṣé irú case yẹn dé kóòtù? Ẹ ẹ̀ lọ́pọlọ rárá ni. Ṣọ́ńdì yìí ni. Ṣé bẹ́ẹ̀ ni làákàyè yín ṣe bàjẹ́ tó ni? Ṣé irú case Ṣẹpẹtẹrì yẹn, ṣé irú case tó ṣe establish ní kóòtù ni? Ṣé ẹ gọ̀ ni? Mention her name tó o bá tó bẹ́ẹ̀. She has mentioned your name. She should wear black bonnet. Ó ní bó ṣe máa ń ṣe bí olórí burúkú, ó ní bí Ṣẹpẹtẹrì ṣe máa ń ṣe bí olórí burúkú, tó máa ń ṣe bí aláǹgbá tó jábọ́ sépo gbóná, kó ṣe bẹ́ẹ̀ fẹ́mi. Èèyàn ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi, èèyàn ń fi utmost respect dárúkọ mi, àmẹ́yìn orí yín ti burú látòdì ọ̀run. You can't even read the handwriting on the wall. Mention her name. Ọ̀rọ̀ police station ni. Ẹ mọye court case irú àwa yìí nìní. Ọmọ onílẹ̀ ni mí nà. Ọmọ onílẹ̀ ló máa sọ fún pé ọmọ onílẹ̀ ló máa fi court case dẹ́rùbà. Abẹ́ ẹ̀ ń ṣi èrè ni, abẹ́ ẹ̀ ya wèrè ni. Tí ò bá sí wípé olórí burúkú ló pọ̀ nínú yín, ọ̀run wòròrò, ọ̀run wá rárá yín, ọ̀run ṣíyán láyé gbọ́ bẹ́ńdẹ̀nà ọ̀run yín. Ẹ̀yin tí wọ́n ti kó ọpọlọ yín lọ tẹ́lẹ̀dá yín ti gbàbọ̀dè. Abẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá àmọ́lẹ̀ lè ṣẹlẹ̀ sí yín. Ikú tó pàmọ́lẹ̀ lè pa yín tí ò bá sí pé lórí burúkú ní ọmọ ọ̀ràn kíran tẹ́ẹ̀rẹ́ èèyàn kọ yín. Kí náà ṣe sí ẹ mọyì èèyàn tó máa ń mention orúkọ wọn with full chest? Èèyàn mélòó ló ṣaburú fún olórí burúkú ṣọ̀kan kéku yín? Instead kẹ́ ẹ jókòó pọ́lọ́hún tú àṣírí Ìṣẹ̀pẹ̀tẹ̀rì. Àwọ̀káwọ̀ olórí burúkú ọmọ bara gíọgíọ, arúgbó ti kékeré yẹmí, ẹni tí rọba báǹdì òbú ẹ ti já dànù. Olórí burúkú akúmọ̀mọ́júdi ẹja kóté Ṣẹpẹtẹrì, ó kó eyín tọ́kì sẹ́ni yẹ́nyẹ́nyẹ́nyẹ́m. Ẹ ti ṣí èrè. Kókó tiẹ̀ kọ́kọ́ lọ yọ eyín yẹn ná. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó wá in organic form. Kò ń ṣẹni tó ti pààrọ̀ rọba báǹdì fùrọ̀, tó pààrọ̀ rọba báǹdì òbò. Ẹ gbọ́ nǹkan tí mọ́lẹ̀ sọ ni. Ó ní normal normal, pọ̀nmọ́ dey sweet. Ó mú ó ní pọ̀nmọ́ Ṣẹpẹtẹrì ó bitter. Ó ní àwọn ọmọ títí wọ́n ti ta tó ń lo káyámátá. Ó ní normal normal, pọ̀nmọ́ dey sweet sweet. Ó ní I never see pọ̀nmọ́ wey bitter. Until gbà tí dàdá lọ ṣàgbákò òbò Ṣẹpẹtẹrì ni dàdá wa ń sọ fún Angel. Ó ní má jẹ́ ń purọ́ fún ẹ, pọ̀nmọ́ Ṣẹpẹtẹrì bitter. Ọmọ yẹn bá ní àwọn ọmọ títí wọ́n ti ta wọ́n lo káyámátá. Ó ní normal normal, pọ̀nmọ́ dey sweet sweet sweet. Èyí tó dàbí aláyọ̀ǹbẹ̀rẹ̀ ìkejì Angel tó kú. Ẹ gbọ́ngbà tóun àti dàdá jọ ń kọrin tó ní ṣó ń dùn, kí ló ń dùn, ṣó ń dùn. Dàdá ń sọ fún èyí tó dàbí aláyọ̀ǹbẹ̀rẹ̀, ó ní kò dùn, ó kò dùn, ó korò kú òbó Ṣẹpẹtẹrì.
Ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè. Ó ní normal normal, pọ̀mọ́ dey sweet. Ó ní àwọn ọmọ títí wọ́n ti ta. Angel gan dá wọn mọ̀, ó dá Ṣẹpẹtẹrì mọ̀. Lásán lẹ rò pa fún ní Ṣẹpẹtẹrì ni. Pásítọ̀ Sùlẹ́lẹ́ tó bá ń preach báyìí nínú chọ́ọ̀chì, tó bá rí ẹni tọrùn ẹ̀ rí regeja bí ọrùn Ṣẹpẹtẹrì, àbí tó rẹ́ni tó dàbí bonga fish, Ṣẹpẹtẹrì játijàti jákujáku, kí màá yẹn máa preach, kó ní, "Yes, the Lord of Galilee, the Lord," kó rẹ́ni tó jọ Ṣẹpẹtẹrì, ó máa gbé Báìbù ẹ̀ sá abíyá ń sá lọ nìyẹn. Mention her names. Ẹ ti ṣí èrè, ẹ ti ya wèrè. Mention whose name? Ọ̀rọ̀ kóòtù lèèyàn kan máa fi halẹ̀ mọ́ wa, àbọ̀rọ̀ police station lèèyàn kan máa fi halẹ̀ mọ́ wa. Ẹ mọ̀ nǹkan táwa yìí ti go through lórí social media yìí, láìṣẹ̀ láìrò, àwítán akúmámojúdì asiniwáyé ọmọ ìyá wèrè. Ṣẹpẹtẹrì, ó mọ iye 20 ọdún, 1000 ọdún tí yẹ ẹ fi ya wèrè ni tán fi chain sòyẹ ẹ pamọ́lẹ̀. Ó mọ iye ọdún tí yẹ ẹ tán fi chain sòyẹ ẹ pamọ́lẹ̀ ni. DNA wà nínú wèrè. DNA wèrè, DNA ló gbé náà. DNA nìyẹ́ ẹ ṣe tó fi kú. Wèrè wà nínú DNA náà. Oníwọ̀ bá mi ṣe fíìmù, mi ò fún ẹ lówó ngbà tó dàbí ọ̀rọ̀ fíìmù aṣẹ́wó la ní kó wá ṣe. Tó bá padà wá ṣe tírísọ̀, máa sanwó fún ẹ. Ó ti ṣí èrè. Mention her name. Mention whose name? Ẹni tó ń wá escape route. Ẹ ní ọpọlọ, ẹ ní làákàyè, orí yín ti dàrú. So if I now mention her name, wọ́n wá lọ yẹgi fún yín àbí wọ́n máa pa yín. Ẹ ti ṣí èrè. One thing tí mo notice ni pé ẹ gbọ́n, ẹ wà intelligent, ẹ smart. So if you now mention her name, ẹ wá lọ kú, wá gba lọ́ọ̀yà, má gba lọ́ọ̀yà. Tá bá kúrò níyàn, tún lọ sí appeal. Tá bá kúrò l'appeal, á lọ Supreme. Ẹ ti ṣí èrè. Simple thing, ẹ lè communicate níbi tẹ́ gọ̀dé. So I should mention her name so that wọ́n lọ, wọ́n jẹ́ pé wá pọ̀, wọ́n á parí ìjà fún wa tí bàbá Angel á gbé. Olórí burúkú yín ló dẹ̀ ń pariwo justice. So now, tán bá parí ìjà fún wa, báwo ni ọmọ tó kú yẹn ṣe fẹ́ rí justice? Báwo lọmọ tó kú yẹn ṣe fẹ́ rí justice? Àbẹ̀rò pé mi yọ lórí burúkú bíi tiyín, màá jẹ́ kí Ṣẹ̀pẹ̀tẹ̀rì kó da ilẹ̀ Yorùbá rú lé mi lórí bó ṣe dàrú mọ́ yín lórí. Ó ní bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì tó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi. Ẹ bá mi tag Lizzy Anjorin. Ẹ gọ̀ ni, ẹ smart ni, ẹ ya wèrè ni. On a good day, normal normal, Ṣẹ̀pẹ̀tẹ̀rì máa wọ, ó máa wọ black bonnet ni now. On a good day, normal normal, ó máa wọ black bonnet. Ìjọ tó fẹ́ gba bára pẹ̀lú òkú ọmọ ọlọ́mọ, ó wọ black bonnet ni now. Ọjọ́ tó fẹ́ gba bára pẹ̀lú òkú ọmọ yẹn, ó wọ black bonnet tó ń ṣe bí olórí bú. On a good day, let her wear black bonnet. Nǹkan tó sì ń sọ yẹn, ọmọ gbọ́n ni mí náà, kọ́ mi nílé ọgbọ́n, àtọ́ mi nílé ọmọràn. Ẹ gbàgbé òṣì. Tọwọ́tọwọ́ ló fi ń dá. Tell Lizzy Anjorin I mention Lizzy Anjorin lizard. Gbogbo nǹkan tó ń ṣètì kalẹ̀ yẹn, Ṣẹpẹtẹ́rì, awo ti ya mọ́ ẹ lórí. Gbogbo ayé ti mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni ẹ. For you láti come out láti sọ wípé mention my name, ó fi hàn wípé ìwọ ló ń ṣọ́ gbogbo ògo ilẹ̀ Yorùbá mú. Ìwọ ló lórí burúkú tó ń ṣọ́ gbogbo ògo ilẹ̀ Yorùbá mú. Kò dẹ̀ sọmọ Yíbò tó súnmọ́ ẹ tí ò ṣàgbákò, kò sẹ́dá tó súnmọ́ ẹ tí ò ṣàgbákò. Ẹni tó bá wà highly intelligent á mọ̀ pé bàbá olórí burúkú ni ẹ́. Awọkáwọ òbosùn lẹ́lẹ́. Ó mọ iye èèyàn tó bully mi, ó mọ èèyàn tó ń stage show fún mi ni. That single ọ̀rọ̀ tó sọ yẹn, má máa rò pé iye èèyàn tó wá wù ẹ́ wọ́n like ẹ́. No, àti ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní ọpọlọ, tí wọ́n smart, tó wà highly intelligent lórí social media. Gọ́nà ìwòye last year ló máa lọ fi orí burúkú Gistlover wáyé má ṣe rere ẹ yẹn tó máa fi bully àwọn èèyàn. Gbogbo wa ti mọ̀ pé wọ́n ló ní, ìwọ ló ní Gistlover. Ṣẹpẹtẹrì, orí ìyá ẹ ti dàrú. Ṣọpọ̀kẹ́kù ìyá ẹ lọ́nà ọ̀run ṣíyan láyé gbọbẹ̀ nídẹ̀nà ọ̀run. Ìyá olórí burúkú, orí ìyá ẹ bí orí àwo sóbí, ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá yẹn ń wù ẹ́ tó fi di demon tó ń da, ó dẹ̀ ń da community rú, ó sá sábẹ́. On a good day, tínú ẹ bá mọ́, o ní láti sọ pé anybody kó dárúkọ ẹ. You come with your receipt.
Ó mọ iye ọdún tó fi ń drag mi bí ni. I always come with my receipt. Ó ṣí èrè, ó yá wèrè. Ẹ jẹ́ fún mi one minute jàre, ẹ ó dàn àbẹ́lẹ̀ ìyá wèrè ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ẹ̀ nílà, ẹ gbọ́n, ó máa ń dùn mí fún yín gan. So simple logic wípé she want me to keep quiet, she doesn't want me to expose her further, and she doesn't want anybody to stand for Baba Angel. And ẹ̀yin náà lẹ tún jáde síta tẹ́ sọ pé ẹ fẹ́ justice nígbà tó ń sọ pé wọ́n dó ọmọ ẹ̀, tí wọ́n ní ìhòòhò ọmọ ẹ̀ wà ń ta. Ṣẹpẹtẹrì ò ṣe sọ pé kọ́mọ ẹ̀ dákẹ́. Ọmọ Ṣẹpẹtẹrì wá síta náà tó ní àmì wà létí òbò òun, kán wo ẹ̀yìn ẹsẹ̀ òun, àmì wà ń bẹ̀, òbò ẹni tó fẹ́ gbé jáde yẹn. Ṣẹpẹtẹrì dẹ̀ sọ fún ìyàwó Angel pé kó dákẹ́, all because wọ́n fẹ́ fi Angel gba bára. Orí yín ti dàrú ẹ̀ lọ́pọlọ. Ṣẹpẹtẹrì of all people, iṣẹ́ kò níṣẹ́ lọ́wọ́, kò kàwé, kò láyé. Mention my name, kí ni wọ́n fẹ́ forí orúkọ ẹ ṣe? Orí ẹ ti dàrú. Ṣẹpẹtẹrì awọkáwọ, àgbésùn bàbá jẹgẹjẹgẹ. Cruise là ń ṣe. Ṣebí wọn ló kọ́kọ́ wá fi mí ṣe cruise? Cruise là ń ṣe, orí cruise yẹn la ṣì wà. Ó dẹ̀ máa jẹ̀yẹ wọ 10 years ni, yẹ wọ 10 years ni, kò ní dá fún yàrá ya ẹ̀. Mention my, bó ṣe máa sọ pé mention, who are you? Who the hell are you? Ó jẹ́ commissioner ni àbò jẹ́ chairman local government àbí ta ni ẹ́? Ìwọ játijàti, ìwọ jálajàla. The only achievement tó ní, the only achievement tó ní, òun náà ni kó o polórin, ó wá ṣe house warming, rented house, and you are pained because òrówó gbà mọ́, ebi ń pa ẹ́, kò dẹ̀ sẹ́ni tó ń san ransom mọ́. Ó rí pé ó lè get over Agbádéwọ̀lú ni, ó lè get over Agbádéwọ̀lú, ó lè get over MC Olúọmọ, ó lè get over MC Olúọmọ. Ṣé MC Olúọmọ nìkan ló lọ party tó ń ṣe níjẹta? You can't get over that man because ó dùn ẹ́ pa, ó dùn ẹ́ pa because o ò lóyà, o ò láyé, ọ̀tá ní ẹ́. Kò sẹ́ni tó ṣoore fún ẹ tó ò fi ibi sun wọn. Yorùbá tó gbẹ́ eléyìí, ó bá tiwọn jẹ́. Gbogbo ọmọ Yíbò tó súnmọ́ ẹ ló bá tiwọn jẹ́ pẹ̀lú olórí burúkú Gistlover tó ń gbé kiri péjì tó lọ sásá bẹ́ẹ̀. Ó ti ṣí èrè, wèrè wà nú ẹ̀jẹ̀. Àwọn wo ni sàwáwù yálà ya ẹ̀ máa fún ìyá ẹ̀jẹ̀ lọ́la tó máa gbá ski? Àwọn olórí burúkú, àwọn aṣòṣìmámọ̀ ilẹ̀ Yorùbá torí wọ́n ti dàrú, àtàwọn ọmọ Ìgbò torí wọ́n ti burú tí ò gbọ́n tó sọ pé mention her name, àwọn ni mo wá fún lálẹ́. Orí yín ti burú, orí yín ti dàrú. Àbí sọmọ Yorùbá náà lọ fi ìbọn tú orí ẹ̀ ní party? Àbọ̀ rẹ̀ tímọ́tímọ́ kọ́ lọ́mọ yẹn tó tún lọ ya ọmọ ẹ ní vulnerable moment ẹ̀. Ẹ ti ṣí èrè. Mention her name. So tẹ́ bá ti wá mention orúkọ ẹ̀ yẹn, wọ́n á wá gbé yín lọ sí execution ground, àbí? Mò ń béèrè ni pé tẹ́ bá ti mention orúkọ, wọ́n gbé yín lọ sí execution ground. Orí yín ti dàrú, òun nìyá ṣe ń jẹ yín, òun lẹ̀ ṣe gbọ́n. Ẹ ti ṣí èrè, orí yín ti dàrú. Ṣẹpẹtẹrì sásábẹ́ abẹ́ Gistlover, ó ń gba ransom. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn bully. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn hold them into ransom láti gbówó lọ́wọ́ wọn. Just simple arithmetic, 1 plus 1, ó hard fún yín láti mọ̀ pé two ni. Mention her name, abẹ́ iṣẹ́ èrè ni. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ tó wà lórí cyberspace ni? Òun ní kó lọ fèsì dáadáa náà, òun ní kó lọ fèsì dáadáa. Ṣé bóun ló sọ pé ojú òun kòrókòrò? Àbí kò call àwọn ọba jáde? Ṣé kò call àwọn Elégùṣì jáde? Kò call àwọn ọba Oníkòyí jáde? Kò call àwọn NDLEA jáde pé ẹ̀yin lẹ bá kinní kan ya fọ́tò o, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú yín, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú? Ó dẹ̀ mélòó táwọn yẹn gbé lọ sí court? Lè instigate gbogbo àwọn yẹn náà kọ́ gbé lọ sí court. Ẹ rò pé a lè get lọ́ọ̀yà tí gbogbo wọn yẹn máa gbé lọ sí court? Ẹ ti ṣi èrè, orí yín ti dàrú, ẹ ti ẹ gbọ́n, òun nìyá ṣe ń jẹ yín. Tẹ bá tiẹ̀ máa sọ pé mention her name, kò kí ń ṣe ẹni tó ti bà àwọn ògo ìdílé yín jẹ́, kò kí ń ṣe ẹni tó ti dàárín yín rú, kò kí ń ṣe ẹni tó ti ká àwọn ògo ilẹ̀ yín. Ẹ máa sọ pé mention her name, orí ẹ ti ṣí èrè, ẹ nílàkàyè, ẹ̀gbọ́n rárá. Ṣẹpẹtẹ́rì làwa máa pè ẹ́ ń bí, òbó sùlẹ́lẹ̀ la máa pè ẹ́ ń bí ọ̀ǹtì tó bá tú èékánná lẹ́yìn bàbá ọmọ tó kú yẹn. Ìwọ olè jatijati, olè ọ̀lẹ, abara gíọgíọ, alára ẹgẹẹgẹ.
Arúgbó ti kékeré Yẹmí ìyẹ́ òkóǹgà, ìwọ nìkan ló ugly jù ní gbogbo Nollywood. Àṣìírí ọmọ ọmọ tó ń kú láàárọ̀ ọjọ́ súná, ìwọ ìdọ̀tí àná. Kí náà fẹ́ forúkọ ẹ ṣe? Ó ṣí èrè, ó fẹ́ káyé gbọ́ sórí ẹ̀ mọ́. Ayé máa gbọ́ sórí ẹ̀, ayé máa gbọ́ sórí ẹ̀ tó máa gbá ski. Kí ló kù tó fẹ́ fi búrú wa? Kò sí nǹkan kan mọ́. Ìwọ ló kù kó múra. Ìwọ ní integrity ẹ ti bàjẹ́. Ọlọ́run tó dẹ̀ bá tiẹ̀ jẹ́ kò ní rán tún títí ẹ ṣe mọ́. Ṣẹpẹtẹrì, Ọlọ́run tó bá tiẹ̀ jẹ́, Ọlọ́run tó expose ẹ, Ọlọ́run tó àwọn orí àwọn èèyàn tó ti ṣọ́mú, tó ti gbé ṣubú. Ó mọṣẹ́ tó ń ṣe ní Ṣẹpẹtẹrì. Ó máa ń ṣọ́ àwọn èèyàn gbé ṣubú ni, wàá dé okùnlẹ̀ fún wọn. O game tó gbá fún mi 2019, mo ti smart, mo ti gbọ́n nígbà ìmọ̀ nìyẹn. Nígbà tí mi ò tí ì léèyàn lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Mo ti léèyàn lẹ́gbẹ̀ẹ́ sìn, mo dẹ̀ ti rí o, mo ti rí ìrírí ayé, mo ti báyé jẹ, mo ti báyé mu, mo ti rí ìrírí ayé. Ibi ìbá ẹni tó bá ní làákàyè, ibẹ̀ náà ti máa mọ̀ pé ìwọ ló ṣe setting 2019 yẹn. Bàbá olórí burúkú ọmọ ní ẹ. Kí ló tẹ́ lára? Torí ọmọ oní YouTube yẹn òun ló ṣe bẹ́ síta, àbí nítorí bàbá Angel ló ṣe bẹ́ síta? The fact remains that iṣẹ́ fọmú ẹ lọ́wọ́. O dẹ̀ ní rí òkú ọmọ yẹn fi gba kọ́bọ̀ lọ wá iṣẹ́ ṣe. Ebi ló ń pakọ mọ́nàmọ́ná kú. Ebi ṣe rí gbogbo àwọn tó ń ṣe mention names yẹn, ẹ má sọ nǹkan kan, ẹ kọ̀fẹ́ kọ̀fẹ́ rẹ́dẹ̀ sí. Tí n bá ṣe tán, màá ṣàyà wọn blocking. Ṣẹpẹtẹrì ló lọ create account. Nígbà tó máa dárúkọ mi, Ṣẹpẹtẹrì, tó bá jẹ́ pé ìwọ ọjọ́ ọmọ kan tí ò ń ṣe pé bàbá ńlá kú bàbá ẹ̀, àwáyé má ṣeré, bàbá tó dàṣẹ ẹ̀, wàá lo black bonnet fún mi nínà àbò ṣìírí. Ṣé nítorí party mi kù few days, ó rò pé ó lè distract wa? Ayé ìyá ẹ bàjẹ́, gbàgbé ẹ. Ìyá ẹ ṣọmọ bí ìyá ẹ tó witness fọ́sọ̀ ọmọ ẹ lójú ayé ẹ, orí ìyá ẹ burú. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Mention my name and so forth. Tó bá mention orúkọ ẹ, àbí báwo la ṣe mọ̀ tán Pastor Sùlẹ́lẹ́? Kí ló dé tó ṣe lọ rún bọ̀dà mílò nírùnkúrun lórí Gistlover? Kí ló dé tó ẹ pé sórí àwọn ọmọ títí ò dé rí orí Gistlover rí? Kí ló dé tó ẹ pé sórí àwọn ọmọ ọlọ́mọ ló ń dórí Gistlover? Ó wá sọ pé ó fi Gistlover bully ìwọ náà múbi tán ti bully ẹ wá. Olóṣì, abaragi ọmí bí ẹyẹlé tó jò pa, ìdọ̀tí àná, olè ọ̀lẹ. Ìwọ náà máa kárẹ̀ ẹ̀kúnyàn tó bá sọ̀rọ̀ àwọn tó wà successful. Ó wà successful. The only achievement tó ní òun ni pé ìwọ ni first celebrity ẹ. Àbólórí burúkú tiẹ̀ ní ẹ. Ìdókùdó la mọ̀ ẹ́ sí. Porn star ni ẹ. Òun ṣe Nollywood star, porn star ni ẹ. Ó ṣí èrè ni. Àbórí eléyìí burú ni. Ṣẹpẹtẹrí, ó yá wèrè gan. Porn star ni ẹ, porn star la mọ̀ ẹ́ sí. Ìwọ ni first person nínú film industry, both English and Yorùbá, tó lọ bẹ̀rẹ̀ twosome àti threesome, tó lọ dẹ́gbẹ́ pékùsì sílẹ̀. Ẹgbẹ́ pékùsì wọ́n ló dá sílẹ̀. Ẹgbẹ́ pékùsì tó ń fi àwọn ọmọ yẹn tí wàá ṣe, tí wàá máa fi wọ́n lé ọkùnrin tó máa ṣe threesome, tensome. Ìgbà tó jẹ́ wípé ibi tó yẹ kí kọ́lọ́n bá láàánú kó ṣàánú wa, ìwọ tó yẹ kán ti lẹ̀ lókò pa, ìwọ tó yẹ kán ti ṣá orí ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ dànù, ìwọ lórí burúkú ọmọ játijàti, ìwọ abániwọ́nràn bá ń rí dà, òsúná sígi, òsúngi síná, òfarunwájú pọ̀ mọ́ ti pàkọ́. Ìwọ drop out, iṣẹ́ òòkọ́, ìwé òòkà. Ìwọ tó yẹ pé àmúbọ́ni láàárọ̀ fún ẹ, àmúbọ́ni lọ́sàn-án, àmúbọ́ni lálẹ́. Ìwọ tó yẹ pé ó ń yọ̀ gbọ̀lọ̀ lórúkọ ẹ, òkó gbọ̀lọ̀. Ìwọ gangan náà ń pè ní òkó gbọ̀lọ̀, olè, ọ̀lẹ, àwáyé má ṣe rere. Ìwọ tó fi bàbá ọmọ ẹ ṣẹ̀sín, tó jẹ́ ká mọ̀ pé òun ló jẹ́ kó o mọ poverty ṣanpọ̀ pé kú ẹ tó ò ráyé wá. Ṣé bó o sọ pé ẹ̀ ń lo industrial generator, kí ló gbé ẹ kú òlé? Ìdókúdó yìí náà ni. Olóṣì, onídọ̀ pìpìrì, olóbò pẹ̀ńlá, òbú ẹ̀wẹ̀ ńlá, onídànyànmọ̀kàn, olòṣì, onírọ̀bà báńdì òbò tó ti slack, ìdọ̀tí àná. Orí ìyẹ́ ẹ burú fa. Eléyìí ṣí èrè fa. Kán dárúkọ òun, tí n bá dárúkọ ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀? You go go, you go go court, you go die. Abó ṣí èrè. O mọ iye court case tó wà lọ́wọ́ wa ni. Ìwọ náà mọ iye court case náà tó tì sílẹ̀. Èèyàn tó ń ta ilẹ̀ ló ní kó mention. Ayé ìyá á bàjẹ́, ayé ìyá á bàjẹ́ ni tó ń talẹ̀ ó ní kó mention orúkọ ẹ̀. Èmi tí mò ń talẹ̀, irú wa lẹ fẹ́ fọ̀rọ̀ kóòtù àbọ̀rọ̀ station lẹ fẹ́ fi halẹ̀ mọ́. Àbọ̀rọ̀ pé mi ò mọ̀fin, ó ti ṣí èrè.
O rí pé mo play yẹ around ni, mo play yẹ, mo fi sí fún ya ẹ̀. Èmi tí mo ń talẹ̀, èmi tí mo ń ta property, court case wo ló fẹ́ járú wa láyà? Police case wo ló fẹ́ járú wa láyà? Tí mi ò bá ti gbowó kí n sá lọ, tí mi bá ti gbowó lọ́wọ́ èèyàn débi pọ́n máa gbé placard léèyàn lọ́wọ́ báyìí pé ó gba owó sá lọ o. Ọjọ́ tí mo ti ń talẹ̀, mi ò rógun police station rí. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé àwa ń ṣiṣẹ́. Ibẹ̀ ló ti máa mọ̀ pé ọmọ elénìyàn làwa, wọ́n bí wa, àtúnra wa bí. Ọjọ́ tí mo ti ń ṣe business láyé mi, business mi kankan kò gbé ẹsẹ̀ mi wọ police station rí. Ìwọ tó ẹ pé tó bá ti rọ́ ọmọ tó wà successful, ara ẹ máa máa gbọ́n ni, bí kò bá tiwọn jẹ́ ni, kò bá tiwọn jẹ́ ni. Wo lórí burúkú ọmọ ọ̀ràn kíran wá ní. For the fact that you are a dropout, orí ẹ ò orí ẹ dàrú. Everything about you is fake. O tún wá fi eyín, o fi eyín turkey, kò ní dáa fún ìyá ẹ̀ tó ṣánkú. Wá yọ eyín oníke, wá yọ eyín oníke yẹn yíyẹ lẹ́yìn lídàn yíyíyíyín. Orí ẹ ti burú. Eyín tèmi rèé, dáyà ló wà ń bẹ, up and down. Ojú tèmi lélẹ́yìí, èmi lélẹ́yìí fún ẹ. Bá ṣe máa máa bo sí fún ìyá ẹ lọ nìyẹn. A ní kẹ́ ẹ má comment sẹ́, ẹ má comment sábẹ́. Àwọn sì máa jẹ káló tí n bá ti ṣe tán, máa fún wọn sí káló. Àbó ṣí èrè ni àwọn tó ń sọ pé mention her name, só yẹ kán wò pé tó bá jẹ́ anyway ńgbà tí wọn ò lọ́pọlọ, because o lè lọ sọ fọ́mọ tó ń talẹ̀ abẹ́ni tó ń ta property wípé mention someone's name, because ẹ̀ṣẹ̀ tó kéré jù ní mention names. Ẹni tó bá láyà ló ń talẹ̀, ẹni tó strong ló ń talẹ̀, ẹni tó lówó case ló ń talẹ̀. Ọjọ́ tí mo tiẹ̀ ti wá ń ṣe property mi, mi ò ní issue rí, mi ò ní issue pẹ̀lú any client rí láyé mi, mi dẹ̀ ní ní issue. But ẹ máa ro brain yín kẹ́ mention her names, orí yín ti burú. Ẹni tó ń ta property, ẹni kó mention names, ẹ gọ ni, ẹ ya wèrè ní, ẹ̀gbọ́n ni ẹni tó ń ta property. I am here for the truth, because tó bá sọ pé ó yá, celebrity lẹ́yìn méjèèjì, ó yẹ parí ìjà, ọgbọ́n tó máa fi mú wa nìyẹn. Wọ́n ti láwọn àwọn tó jọ ń ṣiṣẹ́ tó ń láṣìírí wọn lọ́wọ́. Ó yá, àjọ parí ìjà, á wá dúró sábẹ́lẹ̀, á wá máa finá, ó kàn máa pa bàbá Angel dànù ni, á pa má yẹn dànù, kó pàyàwó yẹn dànù. Ẹ rí i pé kò sọ̀rọ̀ mọ́. Iye Gistlover yẹn ló fi ń ba ayé bàbá yẹn jẹ́. Ìwọ tó bá fẹ́ rí ọmọ wò, ẹ rí i pé show tí mo ṣe lé ní ó hit ẹ̀ gan, show yẹn hit ẹ̀ gan. Ìwọ tó bá fẹ́ rí ọmọ wò, tó bá fẹ́ kàn di òkú ọmọ wa bẹ́ẹ̀ lé, o ò gbọ́dọ̀ nílé ayé báwọn bully bàbá Angel, because ọmọ yẹn ò portray bàbá ẹ̀ bí ẹni bí kó tó kú. Ọmọ yẹn ò dẹ̀ sọ̀rọ̀ aburú nípa bàbá ẹ̀ kó tó kú. Tó bá wá tẹ̀lé Ṣẹ̀pẹ̀tẹ̀rì, àwáyé má ṣe rere, tó fẹ́ gba bára, tó ń fi ẹlẹ́dàá yín gba bára. Ẹ imagine, èèyàn máa dà yín sínú òrùn. Ó dẹ̀ for the fact wípé ó fi òkú ọmọ yẹn gba bára, tí òun bá dẹ̀ sú ẹ lẹ́nìí, àwọn kan sì máa dìde fún bàbá yẹn tó máa sú ẹ. Kí ló fòkú ọmọ ọlọ́mọ gba bára fún tó bá mọ̀ nípa kú ẹ̀? Ó ṣe pa ọmọ tiẹ̀ kó o fi foundation ẹ̀ tọrọ bára. Ṣoṣo tí bàbá oníbàbá sì dórí, ọjọ́ jíjẹ, ọjọ́ àìjẹ, ọjọ́ tó kété bàbá ọ̀kẹ́rẹ́ bàbá yẹn débi sùn, aṣọ kan ṣoṣo, aṣọ bóra kan ṣoṣo tí bàbá yẹn ní. Ayédègbọn ya, ẹ wá ń parọ́, ẹ wá ń lọ báyìí, ẹ ń tẹ̀lé àwọn asiniwáyé. Before anybody mentor you on social media, ask yourself, iṣẹ́ kí lẹ́ni yẹn ń ṣe? Iṣẹ́ kí ni Ṣẹ̀pẹ̀tẹ́rì ń ṣe? School wo ló lọ? Ìwé wo ló kà? Ìjọ òní Ṣẹ̀pẹ̀tẹ́rì ti wá sí online tó kọ́ yín bọ́n ṣe lè ṣe business or bọ́n ṣe lè live good life? It's all about fake, fake, fake. Yìí ò kóńgà ó lọ sí House of Lagos kìíní kan àbí kí náà ń ṣe. Ṣé ìwọ wà lé ọkọ ìwà ṣi èrè? Àwọn wèrè tó ṣe housewife, Lagos wife àbí kíní kan yẹn, ó yẹ kán sùn wọn ni. Tí ò bá sí pé ẹ ṣi èrè, ẹ pè yàn ní kíní kan Lagos housewife, ẹ wá lọ mú ẹni tó jágbe sùn. Ṣé ìyàwó lé ní Ṣẹpẹtẹ́rì? Mo béèrè pé kí ni nǹkan tó ti mentor àsìyàwó lé? At least kẹ́ tó lè fìyàn sórí screen pé kó wá mentor àwọn ọ̀dọ́. Or you think all your show should be all about destroying the society, lying to the youth as if everything is platter of gold? Ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè, bàbá wèrè níyín. And it's because everything is not well regulated. Kọ́nà ọba láàánú kó bá wa tún ìlú wa ṣe. If everything is well regulated, ẹ wá gbé olóṣó, Ẹni kó máa lọ sí House of King, ẹni tó ń ṣe threesome, tó ń ṣe foursome, tẹ́ pé history Ṣẹpẹtẹrì bá ṣe mọ̀ sí in history nínú film industry, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀dọ́ lọ ṣe foursome, fivesome. Àìmọye ọmọ tó kú mọ́ lọ́wọ́ àwa. Orí ẹ burú pẹ̀lú under Gistlover tó lọ sá padà sí yẹn. Ó rí pẹ́mi ìyá òkò lọ́wọ́ náà lọ́wọ́ yẹ comment tó ní ìyáláyà ẹ̀. Tẹ́mi bá ṣe ṣó ìtàn tó bá dàrọ̀ ọ̀la, èmi á wá fún ẹ níye èèyàn tó view, kó wá wò pé ìyá ẹ ni mo jẹ́. Ẹni tó bá fojú àná wọ ẹ wòkú ẹbọra bọ́ láṣọ. Ṣẹpẹtẹrì òbòsùlẹ́lẹ́, ẹbọra ti ń bọ́ ẹ láṣọ báyìí, ó ṣí èrè. Ṣẹpẹtẹrì, wọ́n ní kó lo beautiful casket tó lọ, wọ́n ní kó lọ fi sin àwọn ọmọ làwọn èèyàn sọ yẹn. Ìwọ lórí burúkú, ọmọ játijàti, olè, ọ̀lẹ, ìwọ tẹ́ pé òrí nọ́mbà mú láyé, nọ́mbà 0 ló mú. Kí ló ṣe tó kí ló dáwọ́lé tó yọrí sí rere? Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ. Omi òró ní tíátà tó rán àwọn ọmọ bíbí inú ẹ̀ àbáwọn ọmọ afẹ́ ẹ̀ lọ sílé àwọn ọmọ olórin kéékèèké yẹn. Ìwọ nìkan náà ni wọ̀nà bí yìí náà ni wọ́n wá ń fún àwọn ọmọ ẹ ní cocaine mu, o ò sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n ń fún àwọn ọmọ ẹ ní cocaine mu, o ò sọ̀rọ̀. Ó yẹ o tún láwọn ọmọ àwọn ọmọ afẹ́ ẹni. Wọ́n ń fún àwọn ọmọ ọlọ́mọ ní cocaine mu, o ò lọ sí police station, o ò lọ sọ́dọ̀ NDLEA. O wá ń retí, o ń retí kọ́mọ yẹn ṣubú, o ń retí kí dàda ṣubú. Àbí o rò pé ó jọ ti bàbá Ìjẹ̀gbá tán gbé lọ lọ́jọ́ kìíní àná? Ṣé wọ́n nìkan ni mi ò dárúkọ ẹ? Ọmọ tó kú gan àdárúkọ fẹ́ forúkọ ẹ ṣe. Ọmọ tó kú lẹ́yìn once in a while, bóyá orúkọ ẹ kọ̀ bọ́ sí wa lẹ́nu. Ìwọ náà wo Ṣẹpẹtẹrì, ó wá ní òun gbàdúrà, ó ti gbàwẹ̀ kémi lè dárúkọ ẹ. Ayé ìyá àbàjẹ́, ayé àbàjẹ́, gbogbo iṣẹ́ ọwọ́ àbàjẹ́. Ṣẹpẹtẹrì, á tán fún ẹ láyé, á tán fún ẹ lọ́run. Inú àbùkù tó kó sí ò ní bọ́m̀bẹ̀ tó máa fi ṣánkú. Ìwọ olórí burúkú, olè, ọ̀lẹ, ọmọ òṣì, ọmọ èpè, ọmọ ẹ̀sìn, ìwọ ọmọ àdánù. So ìwọ ládùúrà, o ò gbàdúrà, àwọn ọmọ ẹ̀kọ́ ló ń yọ cocaine kó nu system wọn. Ìwọ ní àwẹ̀ tó fẹ́ gbà, o ò gbàwẹ̀, kọ́ ló ń fún ẹ níbì kan kó tiẹ̀ ríbi jókòó sí. Ìwọ lòṣì, ìwọ tó jẹ́ wípé o ò lóyà, o ò get over MC Olúọmọ. Ṣé MC Olúọmọ nìkan ló lọ sí party yẹn? Because o ò lè get over MC Olúọmọ, you are pained. O ò lè get over. Orí ìgbà tó yẹ̀yẹ́ bọ̀dá yẹn tán, tó ṣaburú fún tán, o tún wá kí happy birthday bọ̀dá yẹn ní pẹ̀lẹ́ òbó MC. Ìwọ shameless idiot, ọ̀dẹ̀ òpò mention. Ìwọ lo black bonnet, ṣó lèmi ń ṣe fún ẹ yìí? Ṣe ṣó báyìí fún mi, má fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi. Tán bá bí ìyá láyé ẹ̀ tó ya wèrè kú, lọ lo black bonnet. Ìwọ ṣáà ló kọ́kọ́ dárúkọ mi, ìwọ ló kọ́kọ́ wá fún mi, ìwọ ló sọ pé òun ṣe cruise. Cruise làwa náà sì ṣe yìí. Ògùn pa ẹ́ dànù, Ọlọ́run bá tiẹ̀ jẹ́. Àwọn tó ní ilé ayé yóò ẹgẹ́ rẹ̀, wọ́n gbé ẹ̀mí, ó ń ṣí èrè. Ìwọ kọ́ ló sọ pé cruise ló ń ṣe ni? Cruise làwa náà ń ṣe ń bì. Níbo ló ti má rí? Níbo ló ti má rí? Agbésùn ni nà àwọ̀káwọ̀. Ẹ ti imagine, ẹ kọ̀ imagine, gbogbo ayé ń sọ̀rọ̀. Tí ò bá sí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì orí ẹ̀ ti dàrú, ẹni tí ò ní business, ẹni tí ò ṣiṣẹ́ ọwọ́, ẹni àwa yìí fẹ́ ọkọ, àwa yìí má rí ìgbọ́n náà ìgbàgbọ́ tiwa wò ń bìbà yìí, àbí ẹ̀wọ̀n ọ̀dọ́ gbàgbọ́ wà lórí social media. Àwa ìproof fún yín over and over pé role model làwa. A proof fún yín over and over báwo ti torí ọkùnrin ṣàgbésùn, àwọn ò ti torí owó ṣàgbésùn. Àwa fẹ́ ọkùnrin torí ìfẹ́ ni, a dẹ̀ dúró tán, a dẹ̀ lóyà. Àtọjọ́ jíjẹ, àtọjọ́ tí ò sí, àdúró pa lóyà. Irú játijàti rédèrèdè tó yẹ pé ó yàn lè kò ríyàn. Ọjọ́ tí Mílò ti gorí ẹ̀ ní political career àbọ̀dá yẹn ti bàjẹ́. Ọjọ́ tí Mílò ti gorí ẹ̀, àbí ṣé nǹkan gidi ni? Àbẹ́mi àti yóò mọ̀ wípé agùntàṣọ́lò ó bímọ fún bọ̀dá Mílò? Ṣé èmi àti yóò mọ̀ págùntàṣọ́lò ó bímọ fún bọ̀dá Mílò? Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ̀rọ ojú olè ẹ̀ òmu tàwọn tó délé ní la rí nígbà tó ń ṣe ti bàbá Ìjẹ̀gbá. Bàbá Angel ò mọ̀ pé tọmọ òun bọ̀, kò mọ̀ pọ́n máa fẹ̀mí ọmọ òun ká. Ta ló ta la mọ̀ tó kàn nínú yín? Ẹ̀yin olórí burúkú aṣòṣì mámọ̀ mention and name. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ ẹ̀ lórí tẹ̀ ń rò, ẹ̀yin táyé yín ti bàjẹ́. Mention and name fún kí ni? Abẹ́ ṣí èrè. Wọ́n máa ń dẹ́rù kóòtù àti police station bá ọmọ onílẹ̀ ni, àbí ẹ̀ mọ business? Abẹ́ rò pé mi jọ lórí burúkú bíi ti yín ni. Mention and name, abẹ́ ṣí èrè ni.
Nínú ayé ìta wà yìí ní mention her name. Ẹ mọye court case tí wà yìí ní ni last year lásán n tí Ṣẹpẹtẹrì ṣe lábẹ́lẹ̀ tí mo lọ sí police station, kò ń ṣọ̀rọ̀ 22 times tí mo lọ sí police station tó wá gbé mi nílé tó máa ń ṣe. Ó máa bó ṣe wọ lórí burúkú Ṣẹpẹtẹrì, ó máa bá wọn pàdé àpò pọ̀. Kó tó bá ṣe oore fún àwọn èèyàn, á lọ bá àwọn ẹni yẹn pé kán fi ibi sú ẹ. Wàá kọ́ dẹ̀ rí pọ́n pé police station ń lò nìyẹn. Kò sí bó ṣe lè ṣoore fáwọn èèyàn tó. Olórí burúkú ṣọ̀pọ̀ keku yìí, ṣé sales girl mi ò sí ní ṣọ́ọ̀bù ẹni? Ṣẹpẹtẹrì, mò ń béèrè pé ṣé sales girl mi ò sí ní ṣọ́ọ̀bù ẹ? Ṣé o plant èèyàn sí ṣọ́ọ̀bù mi ni? Ìyẹn shopping mall tí mo ṣe kọ́, o plant èèyàn. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ tìran-tìran ẹ pẹ̀lú nǹkan tó tara ẹ̀ jáde. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ ṣe. So many things tá a kàn máa fojú fò dá tá a ní sọ síta and ẹ̀yin akú má mojú dìbí ẹja koté kan. You don't even know ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Mention her name, she has mentioned. She should wear black bonnet and call me báyìí. Pè mí, pè mí báyìí, ta sí mi. Ó mọ bó ṣe ṣe ṣóò ni àbó lórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ. Ìgbà tó set ìjẹ̀gbá up, ìjẹ̀gbá tó wà nù prison, 17 years ló wà nísìn. Ọmọọba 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 gbẹmugbẹmu tó fi bàjà, ṣé òun sọ̀rọ̀ mọ́? Ṣé wà tábòkù ń sọ̀rọ̀ mọ́? Ṣé bó kó abókù sọ̀rọ̀? Ọmọọba gbẹmugbẹmu, gbogbo àwọn obìnrin tó kó jọ tó fi rán ìjẹ̀gbá lọ prison, ṣé òun bá gbogbo wọn sọ̀rọ̀ mọ́? O ti bá yé gbogbo wọn jẹ́ lẹ́yọ kankan. Ìwọ born destroyer, ìwọ pathetic failure, ìwọ born failure, wọ́n tó yẹ pé used menstruation pad gan dájú ẹ ló ṣí èrè. Mention my name, kí ló fẹ́ forúkọ ẹ ṣe? A máa wà bí a máa máa sòtítọ́. Ṣé mo máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ṣé bí wọ́n ló sọ mí di báyìí? Wàá enjoy ẹ̀ ni, wàá enjoy ẹ̀ ni. Ṣé bí wọ́n ló sọ mí di báyìí? O fojú underrate mi, àbí bẹ́ẹ̀ kọ́? O fojú underrate mi. Orí ń sin pé mo ta lẹ́nu, mo ta lẹ́nu náà ń gbà yẹn. Double personality ni mò ń lò. Wàá rí pé àwọn tó mọ̀ mí ló sún á máa sọ fún yín pé ẹ̀ lady yìí kò máa gentle, lady yìí kò máa gentle. Double personality ni. O rò pé o lè bully mi, o lè ṣe. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́. Ṣẹpẹtẹrì, tó bá mọ̀ pé ó dá ẹ lójú, lo black bonnet kó pè mí bí mo ṣe ń pè ẹ́ yìí. Pè mí bí mo ṣe ń pè ìyá ẹ, ìyálàyà ẹ tí wọ́n fi ṣé nìdè mọ́lẹ̀ kó tó ṣánkú. Ìwọ olórí burúkú, ìwọ ọmọ tó níran, ìwọ tẹ́ pé kò sí nǹkan kan tó dá ṣe láyé ẹ. Wọ́n bẹ́ẹ̀ san school fees àwọn ọmọ ni. Ẹni ẹlẹ́ni ló ń rẹ ẹrù sán nílọ̀rọ̀ ẹ. Ìwọ tó tí ì dá nǹkan kan ṣe nígbèésí ayé ẹ, ilé tó rent tó lọ polórin pé kó wá bẹ́ẹ̀ ṣí, ilé tó rent tó ní kó wá bẹ́ẹ̀ ṣí, wọ́n bẹ́ẹ̀ ra pole síbẹ̀ ni, wọ́n bẹ́ẹ̀ ra plate tó fi ń jẹun, wọ́n rà títí, wọ́n bẹ́ẹ̀ ra pot ni. Ìwọ alábọ̀dọ̀ àyà sójà, ìwọ ìdọ̀tí àánú. Ọ̀rọ̀ kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ ní public? Ọpọlọ wo ló wà lórí ẹ̀? Iṣẹ́ kí ló ṣe tó jẹ́ ṣe àṣelà? Ìwọ nǹkan ọ̀panu, ìwọ nǹkan àlejò, ìwọ ọmọ onígbáná, ìwọ tó ń gbé cocaine, tó ń ta cocaine, ìwọ olórí burúkú tó fi pepper soup eléegun bojú tó ń ta cocaine, ó ṣí e. Ìjọ kí ló ṣẹlẹ̀ tó ti sọ pé "Mention my name, mention my name"? Ibẹ̀ làwọn èèyàn ti mọ̀, ibẹ̀ lẹ́ káwọn èèyàn ti fura sí ẹ pé olórí burúkú ọmọ tó ń kú láàárọ̀ súná ni ẹ. Lẹ́yìn táwọn òbí ẹ bá ti jẹ, tán ti jẹ gbèsè lọ ra ẹran ọdún, tán ti lọ jẹ gbèsè ra ẹran súná, wàá fòṣánlẹ̀, wàá kú dànù. Ṣẹpẹtẹrì, orúkọ ẹ wọ́n fi ń gbowó bank. Ìwọ ni kò mention orúkọ mi. Àbẹ́mi mo wá fún ẹ, wọ́n lọ sọ pé cruise là ń ṣe o. Ṣọpọ̀ kékù ìyálàyà ẹ, ṣé bó underestimate mi ló ṣe wá ṣe cruise? Ìyálàyà ẹ̀wọ̀ yóò kóńgà. Ìwọ ọ̀dọ̀tí àná, ìwọ ọ̀dẹ̀, ìwọ olè, ìwọ ọ̀lẹ, ìwọ alápámáṣiṣẹ́, ìwọ àtòbòjẹun, olórí gbígbẹ bí èpo ọ̀sán, olórí podoro bí abọ́jábọ́lẹ̀, ìwọ olòṣì, òtòṣì, abòṣì látàrí. Ìwọ tẹ́ pé kìkìdá àwùjẹ òṣì ló wà ń bẹ̀, orí yẹ burú lọ́nà ọ̀run. Ṣé bí aráyé báyìí tó yẹ pé mi ò ṣe nǹkan tó yẹ kí n ṣe, because all along ó ti ń sásá bí àwọn èèyàn, ó ti ń ṣaburú. Orí Gistlover tó wà, olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ̀, ṣe bọ́lá ló yọrù wa má flag mi àbí ìyá ẹ̀ ṣi èrè lọ́nà ọ̀run. Nínú orúkọ ìyálàyà ẹ̀ tí wọ́n lè dárúkọ, wọ́n forúkọ yẹ́ ẹ̀ gbowó ní báǹkì ni. Ìwọ tó jẹ́ pé òun wẹ́ni tó máa bẹ̀ wá ni, òun wẹ́ni tó máa bẹ̀ wá ká lè fi ẹ́ lọ́rùn lẹ̀, àdẹ̀ ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Sọ ìwọ olóṣì, ọmọ òṣì, olè, ọ̀lẹ, ìwọ ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, ọmọ ọ̀ràn kíran. Kí ni bàbá oníbàbá ṣe fún ẹ? Kí ni bàbá Angel ṣe fún ẹ?
Ó wùwà olórí burúkú ẹ títí. Look at the way you painted that man. You now subjected someone father because you want to use the son for donations. You now subjected the man to bully. You now painted that man as a bad person. Ṣebí wọn náà ní bàbá? Mélòó ni bàbá ńlá kú bàbá ẹ? Bàbá ẹ òfò, bàbá ẹ ṣọpọn kéku ẹbí tó ṣánkú sí, mélòó ló ṣe nínú ayé ẹ? If you don't give it to Angel's father, ìwọ náà wàá fojú sunkún ọmọ èpè kọ́. Kò sí nǹkan kan tẹ́ lè sọ fún mi nípa máa yẹn, kò sí, mi fẹ́ gbọ́ nǹkan kan. That man can never do wrong, torí èmi náà ní bàbá, gbogbo yín dẹ̀ ní bàbá. Ọkùnrin tó dènà fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ṣe. That man has tried. He has played a good role. He stood for this boy nígbà tẹ́mi àti yín ò sí bẹ́ẹ̀. Even when the boy mothers left, this man stood for that guy. For the fact that man yẹn tún fẹ́ yàwó, kò tún kóyán ọmọ ẹ̀ kéré, he stood for his son. Wọ́n ṣépè fún yín ni, wọ́n bà ti yín jẹ́ ni. Kó ẹ̀ ní ṣe oríire gbogbo ẹ̀yin tẹ̀ ní bàbá yẹn lára. Ẹ̀ ní ṣoríire tọmọtọmọ yín. Wọ́n á ru òkú ọmọ wa bá yín lé ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ bàbá yẹn láìda. Àdàbí tí bàbá yẹn bá ṣẹ̀yìn lókù, àdàbí tí bàbá yẹn bá ṣaburú. Àmọ́ tí bàbá yẹn bá ṣe dáadáa fọ́mọ ẹ̀, tẹ́ wá tọ̀n bàbá yẹn dẹni ibi, ẹ ṣorí burúkú tọmọtọmọ yín ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin tẹ́ ẹ̀ ní tìjú, ẹ̀yin olórí burúkú aṣòṣì mámọ̀, ẹ̀yin olórí burúkú. Ṣé ó yẹ kẹ́yìn sì lọ́ọ́ máa comment sọ́dọ̀ Gistlover? Tí ò bá sí pé ogun ìdílé ń bá yín jayé, yín ti bàjẹ́, orí burúkú ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, ọmọ ẹ̀sìn. How can someone that stood for his son become a bad person all of the sudden? And that has been Shepeteri style. If Shepeteri wants to bring you down, ó máa lọ wá ẹni tẹ́ ṣoore fún, ó máa pitch tent pẹ̀lẹ́ nìyẹn. Ó máa, and let me tell you something, that weapon is a very strong weapon. That weapon is a very strong weapon. Ẹ̀yin tẹ́ ń wò wá lálẹ́ yìí, ẹ̀yin tẹ́ ṣì ń ṣorí burúkú, tẹ́ tí gbọ́n, tẹ́ ń tẹ̀lé àwọn Ṣẹpẹtẹrì, ẹni tó fún lóúnjẹ tó fi ibi sún, how do you feel? Ẹni tó fún nílé tó fi ibi sún, how do you feel? Ẹni tó fún láṣọ tó fi ibi sún, how do you feel? Now imagine you stood for a son, wọ́n dẹ̀ pa ọmọ yẹn mú ẹ lójú, wọ́n tún wá mú ọmọ yẹn, wọ́n fẹ́ fi pa ẹ́. According to our culture, except tí bàbá yẹn ò bá sí láyé mọ́, tí bàbá yẹn bá ṣì wà láyé, the man comes before anything. The man comes before anything. That is our culture. Concert tí wọ́n ní wọ́n gbé Angel lọ ṣe, ibo ni àdírẹ́sì concert yẹn? Fọ́tò concert yẹn dà? Kí ni wọ́n gbé fọ́mọ yẹn travel? Kí ni wọ́n fún jẹ lọ́hùn? Kí ni wọ́n fún mu? Kí ni Ṣẹpẹtẹ́rì fi kan ọmọ yẹn? Kí ló dé tí Ṣẹpẹtẹ́rì ṣe kánjú tó fẹ́ lọ sin òkú ọmọ yẹn? You must be mad, Ṣẹpẹtẹ́rì. You must be very, very, very mad. You must be very mad. Ìwọ tó jẹ́ pé òpònú ni, very unintelligent asshole. Ìwọ ọ̀dọ̀tí àná. Èmi ń ṣiṣẹ́ owó mi ní, hustler ni mí. Èmi ò need láti gbé fake life. Fake life ni wọ́n ń gbé. Fake life ni wọ́n ń gbé. Mi ò dẹ̀ blame ẹ, mi ò blame ẹ. Tí ò bá sí àwọn akúmámojúdì tí ò fura, tí pánsá ò fura, tí pánsá já síná, tájà ò fura, àjà jìn. Ṣé bí wọ́n bá ya ìwọ̀nba train tán ṣe fún wọn lẹ́kọ̀ọ́, tó o bá tún kó àwọn ọmọ ọlọ́mọjọ tó ń lọ dáná sun, ṣé bójú Yorùbá máa mọ́? Because that has been your target, kẹ́ destroy everything, kẹ́ bà gbogbo nǹkan jẹ́. Tẹ́ni tí bá ṣe mí, Ṣẹpẹtẹrì nìkan mú. Tẹ́ni tí eṣinṣin bá tẹ́ṣinṣin bá bà lé mi, Ṣẹpẹtẹrì nìkan mú. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran yìí. Màá dúró over and over and over fún bàbá Angel, because man yẹn, nígbà tí kò sí ayé fún Angel, that man stood for his son. Àbí ìwọ ló rán mọ́lẹ̀ lọ sí school? Àbí ta ni yálà yẹ ẹ̀pọ̀ rí lákù ìyá ẹ̀? Ó dẹ̀ lọ pa ọmọ tiẹ̀ náà kò fi tọrọ bára. Ó lọ pa ọmọ ẹ. Nígbà tí ò sí èèyàn fún ìmọ́lẹ̀, bàbá yẹn dúró. Nígbà tí ò sóúnjẹ, bàbá yẹn dúró. Nígbà tí ò sí aṣọ, bàbá yẹn dúró. Bàbá yẹn tún wò wípé kàkà kọ́ ọmọ ẹ má lọ school, bàbá yẹn tún gbé irinṣẹ́, ó tún lọ tà. Where was the mother? Where was the wife? Ẹ ti yá wèrè. Gbogbo òbí ló ń suffer kọ́mọ lè ṣe fún àwọn jẹ. Ẹ ti ṣe èrè, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin olórí burúkú ọmọ tó ń kú lọ́jọ́ súná, ẹ̀yin ọmọ àdánù. Àbí àsínbí nígbà tí Ṣẹpẹtẹrì gbọ́dọ̀ tó gbé yẹ sọ́dọ̀ ni?
Ẹ̀yin olóṣì, ọmọ òṣì, ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin ọmọ ọ̀rankíran, ṣé àsí níbí nígbà tí Ṣẹ̀pẹ̀tẹ̀rí gbé yẹ sọ́dọ̀ ni?
For this video I don hear from Lizzy Anjorin.
Àbẹ́mi ò gbé ìyá tèmi sọ́dọ̀.
I go like make you share am for the comment section. Give this video a like, make you also subscribe, because the way the matter dey be now, una know as e dey go, we go dey always dey make sure say we bring her come give una. But now with your girl Special New, we no wan make it cold. Now make me drop am come give una. Don't forget, share your thoughts also. Wetin you feel concern this one? Me oh, wetin me I see now, but just to dey laugh. I just dey laugh for the should I say the childishness of these two women, because Lizzy Anjorin, truly, truly, you just accept, or let's say just agree, because the person talk say, "Oh yeah, now if he sure for you, call my name," and you no wan call the name. Ah, that one is enough evidence to tell you that no, you are for guy. You understand? My people, make no like I talk too much oh. Lizzy Anjorin, we believe say you go fit prove this thing by just mentioning her name. That's just the only thing she's asking for. Honestly, it's a funny clip to me though. Very funny. Let me hear your thoughts also on the comment section, because I don't understand why person go come dey use song, they talk say this pomo, you know, ah, wetin dey happen? Pomo for this case, no matter now. And also make they do the justice. Now justice we dey fight for, nothing else. Justice for Mohbad. I still remain your girl Special News. Stay tuned for more.
Wọ́n mọ̀ pé crossbreed lèmi, àwa ò dẹ̀ ń ṣàbòsí. Egun lèmi, a kì í ṣe olórí burúkú ẹ̀dá. Wo Kútọ́nù bó ṣe kéré tó yẹn, lọ sínú ibẹ̀, o ò lè rí kán forí èèyàn ṣògùn owó, o ò lè rí, o ò lè rí, o ò lè rí gbogbo àbàṣà yìí níbẹ̀. Bí Kútọ́nù, àwọn tó wà ní Kútọ́nù wọn ò tó ará Èkó, but believe me, they live a decent life. Ẹ ṣe, ẹ ṣe, mò ń bọ̀ sà, ẹ jẹ́ n fi sí speaker. Mò ń gbọ́ yín sà.
Ẹ alájà.
Sà.
Nígbà tí àáfàá na wèrè ní tẹ̀sùbá láwùjọ tó wá ń pariwo "Wáyò àlà, wáyò àlà", báwo ni olórí burúkú tó ń ba ayé àwọn èèyàn jẹ́, tó gbéra ẹ̀ sí under fake identity, yóò ṣe máa sọ̀rọ̀ nípa ẹni tó gbójú ẹ̀ jáde, tó wá deploy strategy of rich Yorùbá culture, our rich language, tó display ẹ̀ as a counter force, but ó balance equation?
Gistlover
You even put your face out, it's a challenge to her. Tó bá gbé ojú tiẹ̀ jáde lọ́ndà gíṣùsà ẹ̀, à á pè lórúkọ alààyè. Lọ́wọ́ tá a wà yìí, òdú ni, orúkọ òkúra dẹ̀ máa jẹ́.
Tó ti gbọ́, Ṣẹpẹtẹrì?
Something called pseudonymity. Ṣé ẹ rí tí èèyàn bá gbé ojú pamọ́, àwọn kan gbójú pamọ́ tí wọ́n fi ń ṣe rere. There are some anonymous that have good intentions, but Ṣẹpẹtẹrì is a bad intention only. She has been a monster who hides under that page to destroy many homes.
Gistlover
You've always told us pé ẹ kọ́ṣẹ́ fracas, ẹ mọ iṣẹ́ fracas, ẹ ṣe freedom fracas, but you are not doing fracas. You are using your page to educate Nigerians. Bèbí ti ṣẹ́jú, àwọn èèyàn dẹ̀ ti mọ ohun tó ń lọ. So nísìnyí tó wá call for recognition, mention my name, mention my name, níbo ni wọ́n ti mention orúkọ òkú? Orúkọ ẹ̀ náà ló ń jẹ́ Ìṣẹ̀pẹ̀tẹ́rì náà lórúkọ ẹ̀.
Òbó sùlẹ́lẹ́.
Kò sí victims tó fẹ́ kidnap mọ́. Ebi nípa mọ́nàmọ́ná kú, ó ti dé last bus stop ẹ̀. Kó lù ú, kó fò, kó ṣe acrobatics, kó fò sókè, kó ṣe everything, orúkọ tí ń jẹ́ náà nìyẹn. Níjọ́ tó bá gbé orúkọ ẹ̀ síta, tó gbójú ẹ̀ síta, tí ò fi destroy àwọn èèyàn mọ́, àá pè lórúkọ tó ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ lọ́wọ́ yìí, sùlẹ́lẹ́, awọkáwọ, àgbésùn bàbá jẹgẹjẹgẹ, orúkọ tí wọ́n jẹ́ náà nìyẹn o. Ṣé ti gbọ́?
Yes sir.
Kò sí nǹkan kan àgbẹ̀sẹ̀yìn kankan kẹ́ ẹ mention orúkọ ẹ̀ lórí program yìí, sọ́sọ́ owó fún ni.
Àtọ̀ kò sanwó.
Bó ṣe wá máa pé mention my name. Mention my name bó tó ń wá attention ni.
Àmọ́ àmì ìmọ̀ ó fẹ́ kí n fóun ládvàtì ni wèrè.
Tó bá sanwó àti wọn tó ṣe lọ́dọ̀ yín kan, tó bá sanwó, ibi tí wọ́n ti advertise àwọn bíṣọ̀bù láàgbé lọ, Kì í ṣe lórí péèjì tí yín. Ẹgbẹ́ òun ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀, for that matter, ẹlẹ́dẹ̀ needs no introduction. The people watching your show are intelligentsials. Ẹni tí ó bá ń wo show yín tí ò bá mẹ́tọ́ ń pè ṣẹ̀pẹ̀tẹ̀rì, ọpọlọ ẹ̀kú kó má wà bí wọ́n kó rí jìnnà. Ẹni tó bá wà lórí show yẹn, tó ń wo show yín, tí ò bá mẹ́tọ́ ń pè láwọkáwọ tírísọ́ọ̀mù, ọpọlọ ẹ̀kú ni. So kí ni ẹlẹ́dẹ̀ ò ní introduction. Don't give her unnecessary attention.
Ta ló fẹ́ fún látẹ̀ńṣọ̀n?
Ẹ máa bá.
In as much tó bá ń bully bàbá yẹn, a máa máa expose ẹ̀. Èmi ò attack ẹ̀, a máa máa expose ẹ̀ ni, torí victim làwa jẹ́.
Tẹ̀sùbá yẹn, àwùjẹ ẹ̀ ní kẹ́ ẹ target, kẹ́ ẹ fẹ́ ṣé mò ń yẹn tó ń pariwo wáyé wàhálà ẹni kó jáde sí without anything. Ẹ ó yẹ kán sọ pé ẹ kò sí nǹkan lẹ̀ Yorùbá, kò sí nǹkan lẹ̀ Yorùbá. You went back to the root. Ẹ àdàpè, just ordinary àdàpè ló ń pariwo sí. Àdàpè ni orúkọ tó dẹ̀ máa jẹ́ náà nìyẹn.
Ṣẹpẹtẹ́rì ni.
Tẹ́ ẹ bá ti rí social blackmailer tí ó gbójú jáde, tó dẹ̀ tó ń pariwo, tó ń pariwo, tó ń pariwo, ara àwọn strategy ni. Àṣírí ẹ̀ ti tú.
Àṣírí ẹ̀ tú o.
Is caged. Àṣírí ẹ̀ ti tú. Ah, ah, ah. Gbogbo ẹ mọ iye èèyàn tó ti gbà láyé jẹ́, ẹ mọ iye ilé tó ti break. You now want to deploy the same strategy tó fi break, tó ń kọ́ ẹ̀yin bàbá sí ọmọ, tó ń kọ́ ẹ̀yin ìyàwó sọ́kọ, tó ń kọ́ ẹ̀yin ọkọ síyàwó. Bó ṣe bẹ̀rẹ̀ láti ilẹ̀, kò síbi tó máa touch báyìí. Ẹ anything tó bá touch báyìí, all things bright and beautiful, tẹ̀pẹ̀tẹ̀rì destroy them all. All things bright and beautiful, ibi tí a bá ti rí báyìí, ẹ gbọ́ pé ibẹ̀ ò ní tò. So gbogbo ayé pé mention my name, mention my name, gbogbo wa àgbẹ̀lẹ̀ sáà gbogbo tó ti advertise àwọn aṣẹ́wó ọba advertise gbogbo ẹlẹ́dẹ̀ pariwo yìí alága.
Sà.
Ẹgbà ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ àwùjẹ ní ọ̀la ó máa gbádùn mi tí ọ̀la yẹn máa gbá sí.
Ẹ tí wèrè bá kó yẹn, bàbá kó yẹn lásọ, ẹ fi wèrè lẹ̀. Ń bo ọ̀hún náà wèrè ní tẹ̀sán àwùjọ ẹni pé gbogbo àwọn tó ń dìbò síta ká neutralize gbogbo aburú ẹ̀, ẹni pé ọwọ́ àwọn yẹn gan ò ká mọ́.
Agbára wọn ò ká.
She must come out and put her face to it. Ǹjẹ́ nìyẹn ṣé bó ní bó ní kò wọ́ kí ní kó bọ́ síta ni. Ah, if they release something, must go back to that place. I will say, ṣé kò ta ní ẹ̀mọ́ sí i lórí àwọn tó ti release?
Ṣé lé tó rent sà?
Ilé tó rent, ó yẹ kó ti tà á sí i.
Olóṣì, ẹni tí ò ní document ilé lọ́wọ́ tó fẹ́ ta lé. Olóṣì ọmọ, kò lọ school, ó dẹ̀ ń form posh, kò kọ́ṣẹ́ ọwọ́, ó fẹ́ máa form pé òun wà successful.
Kò sẹ́ni tó support.
Gbogbo rubber band òbó ẹ ti já kúlukùlu.
I support sexual abuse. Ìgbà tó ló fẹ́ ta lé mi, ilé tó rent, nítorí wípé ọ̀rọ̀ sexual abuse wọlé. Eléyìí tó wá jẹ́ pé èèyàn ẹ̀mí èèyàn kan ló jábọ́ lórí ẹ̀. Àṣẹ rí kò pariwo kó fẹ́ ta lé.
Àrí o.
Ó ta lé mọ́ ni.
Àrí o.
Kò ta lé mọ́ ni. Bàjẹ́ èèyàn. Àṣírí ti tú, ebi ní ó pa mọ́nàmọ́ná ẹ̀ kú.
Ebi ni o.
Ó bá wù ẹ́.
Ebi ni o, uncle. Ebi máa papò, ara ń kan. Wọn ò rí donations gbà mọ́. Ebi ń pa gan, like ebi ń pa, like ara ń kan. Ó ti náwó nínàkúnà.
Explain tire, tàwa ní explain kiri ní ìsìn.
Ẹ mo dẹ̀ sọ, ẹ mọ̀ pé mo sọ fún, mo ní dìímọ̀ ìṣàlàyé dìímọ̀ ìṣẹ̀lẹ̀yà. Ṣé mi ò sọ fún? Ṣé bóun ló sọ wípé cruise lòun ń ṣe? Èmi náà dẹ̀ ń ṣe cruise mi.
Ẹbí cruise gbogbo wa jọ ń ṣe.
Ah.
Cruise ni ẹ ti sọ fún un pẹ̀lú yàrá yìí ẹ oríta fọ́gò ni.
Oríta fọ́gò ni.
Ah, oríta fọ́gò ni. Wọ́n lè pe gbogbo eléyìí tó ń jẹ lọ, tó ń bí tó ti ń bọ̀ yẹn. A máa root ẹ out.
Ó máa rí iye àwọn tó wo ìgbésí ayé ẹ̀ láàárọ̀ ọ̀la. Máa bá post ẹ̀, kó lọ wo comment ní Gistlover ẹ̀, kó wo views, kó wá wo iye èèyàn tó wo show ẹ̀, tó wá wẹ̀sìn ẹ̀. Mo ti sọ pé dìmọ́ àìṣàlàyé dìmọ́ yùṣẹlẹ́yà. Ṣé mi ò sọ fún? Awífúnni kó tó dání àgbàjà kadì ni. Ṣé mi ò sọ fún sà? Olóhùn fàyè tèmi ṣe cruise, èmi náà dẹ̀ ń ṣe cruise pẹ̀lú ayé ẹ̀. Ó wá ní mention my name. Ìyáláyé ẹ̀, lọ lo black bonnet, lọ lo black, wo black black lèmi lò fún ẹ yìí, lo black bonnet.
Dárúkọ ta ni?
Orúkọ òkú, orúkọ òkú.
Tó ń jẹ́ bí àlàyé ni.
Olóṣì. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sà. Ṣe rí, ó dà pé àwọn dàda ti gba ní lẹ́tà. Ṣóyè yín? Gbogbo wọn ẹ ti gba ní court letter.
Ṣó ti eyín kò dẹ̀ sówó tó fẹ́ fi ṣe kóòtù. Meanwhile, tó bá wá bá èmi, ó kàn fẹ́ jẹ́ ìyàmọ́yà ni, because tó bá wá bá mi, ìtọ́ bá àìmọye court case, ọmọ onílẹ̀ lèmi, kí ló kàn èmi àti ẹ̀? You don't understand? Òun ló kọ́kọ́ wá bá mi, ló kọ́kọ́ dárúkọ mi, òun dẹ̀ ló lọ hábọ̀. Then ó wà established pé òun àtẹnusójọ wà. Wá gbogbo ẹ̀dá tó bá jọ yẹn ní Gistlover láti bully bàbá yẹn, wọ́n á gbé òkú ọmọ sí.